Ẹ sì ṣerú ẹ̀ rí?
No, Wọlé Ṣóyínká ló máa ń ṣerú ẹ̀.
Okay, nínú àwọn play, àwọn, okay, àwọn plays wọn, okay.
Àwọn plays Wọlé Ṣóyínká, nǹkan tó bá kọ síbẹ̀ ló gbọ́dọ̀ sọ. Ó ní play kan tí wọ́n direct ní Broad Street, Freedom Park, Beatification of Area Boy in 2015-16.
Ṣóyínká gbọ̀ngàn.
Àwọn ló direct ẹ̀, tó yẹ pé mo dẹ̀ play Area Boy yẹn. Tó bá ti ní pé action báyìí, màá ti sọ line, màá ti ṣe bí ọmọ Yorùbá, màá ti fi kún line, màá ní go back.
Take it again.
Màá tún fi kún line, màá ní go back. Ṣùgbọ́n àti mo máa ṣe bí nine nine go backs, wọ́n ṣe wá sọ fún ẹ pé bó ṣe kọ síbẹ̀ òun ni.
Sọ pé ìyẹn di àgbérùgbésọ̀ nìyẹn o.
Irúgbìn sọ.
Ẹ sì rí ṣe.
Bẹ́ẹ̀ ni, agbọ́dọ̀ àwa rí ṣe, Wọlé Ṣóyínká ni.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀, a rí Mọ́mí Junior, a rí Jùmọ̀kẹ́, a rí oríṣiríṣi. Nígbà tó yá ni wọ́n pàwọ̀dà, àwọn tá à ń rí kọ́ là ń rí. Kí ló fà á? Bó la ṣe bára wa níbi tá a bára wa lónìí?
Èèyàn gbọ́dọ̀ mọ àwọn nǹkan kan. Tí èèyàn bá ti ń bọ́ sórí títì, tí èèyàn ti rí pé iye tó ń ta gàrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ló ń tà ń sìn yìí, èèyàn náà máa lọ bá production, á sọ fún ẹ pé ẹ wá o, iye tí mò ń gbà ní 2015 kọ́ ni màmá gbà ní 2018. Nǹkan ti yàtọ̀, but ìgbà míì àìgbọ́ra ẹni yé ó máa ń fà. Then ṣe rí, production quality náà wà ní ara àwọn ìdí tí èèyàn lè fẹ́ fi production lẹ̀ bẹ́ẹ̀ ni.
Tó wá gbọ́ pé ẹ̀yin náà ẹ ti bínú fi set lẹ̀ ńgbà kan, ṣé bẹ́ẹ̀ ni àbí àbọ̀rọ̀ orí títì lásán ni?
Ẹgbàá mi, ọ̀rọ̀ orí títì náà, òótọ́ díẹ̀díẹ̀ máa ń wà ń bẹ̀.
Ẹ ti fẹ́ lọ rí.
Ẹ mo ti fẹ́ lọ rí. The first Junior, gbogbo èyí tí wọ́n yà, wọ́n da gbogbo footage yẹn nù ni o, torí ẹni yẹn, character tí àwọn fẹ́ jẹ́ kó máa ṣe, nǹkan tí àwọn fẹ́ jẹ́ kí ó máa present, nǹkan ló ń ṣe. Ẹni yẹn ó cold, ó gentle, ó ṣe ẹni tí Kò ní
Kò ní àrékèrèkè. Kò ní àwọn ọgbọ́n oríṣiríṣi Junior máa ń lò.
Yes, máa lọ bàbá ẹ̀.
Ìjọ wa ni Junior máa parí lá graduate nínú fíìmù rẹ̀?
Junior ò lè láéláé graduate.
Kí ló ṣẹlẹ̀?
Bí Junior 40, ó sì máa ṣe pátá, kò dẹ̀ ní graduate náà ni.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmọmọ. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmọmọ. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmọmọ, Oyinmọmọ, Oyinmọmọ o, Oyinmọmọ. Ẹ pè é kí n túbọ̀. Oyinmọmọ, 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 Oyinmọmọ.
Ọmọ mẹ́ta ni àbá máa bí. Wọ́n ní bí a bá bí kí a bí Àìná, bá a bá tún fẹ́ bí wọ́n ní kí a bí Dàda, bá a bá fẹ́ bí wọ́n ní kí a bí Ìmàle. Iṣẹ́ agbára wọn ti ní kò ní iṣẹ́ ìmàle o, iṣẹ́ owó ò ní iṣẹ́ dàda, iṣẹ́ epo kò ní iṣẹ́ Àìná, Àìná òrosùn èlépo nígò. Èyí náà mo fi ń kí káàbọ̀ sórí ètò Oyinmọmọ. Máa ní Oyinmọmọ lètò, ètò náà ní Oyinmọmọ láti lè ṣe AK Media Concepts Limited. Adéròmú Kazeem ní orúkọ tèmi, ọmọ ọba ni mí nílùú Ṣàárẹ̀. Èyí náà mo fi ń kí àlejò wa pàtàkì pàtàkì káàbọ̀ sórí ètò. Tí ẹ bá ń gbọ́ ẹbí aládùn lé o, ẹ̀rí kí n gbọ́ àwọn aládùn, bóyá mi ó là pé Junior, ó là pé mi ò rí kọ dáadáa.
Ẹ kọ dáadáa.
Ó yá, kọ́.
Kì í ṣe bí aládùn rèé o.
Ó yá.
Àwọn
aládùn rèé o. Mo ṣàrò pé ojú tó fi wò mí pé, "Ah, bàbá, kí lẹ̀ ń wí yìí?" Ẹ mọ̀ káàbọ̀.
Ah, ẹ ṣé
Ẹ bọ̀ ká láti lè fi ṣe àfihàn Junior dáadáa, ẹ gbé orin ẹbẹ ṣe mọ́ ń kọ láti bẹ̀rẹ̀, ẹ bá parí síbi tẹ́ mọ́ ń parí ẹ̀ sí. Ó yá, ó yá.
Bọ̀ wá mọ̀ ọkọ dáadáa.
Ẹ àwọn kò lè dàbí èmi, kò lè dàbí èmi. Ó yá, let's go.
Ìyá àwọn aládùn rèé o, èyí kílẹ̀ ti wí. Àwọn aládùn, ilé olóyin mọ́mọ́, ilé tó ládùn, tó tún rẹwà. Bàbá bàbá, màmá, bèbí, bọ̀bọ̀, sẹ́sẹ́sẹ́sẹ́ gbòwẹ̀. Ẹ bá wa fi kalẹ̀ sí àwọn aládùn rèé o. Bó ṣe ń kọ́ nìyẹn.
Jẹ̀bútú, mo fẹ̀yìntọ́lá.
Mo fẹ̀yìntọ́lá Olúwa Jẹ̀bútú.
Wow, kí ni túmọ̀ Jẹ̀bútú?
Ẹ ní Ìmọ̀ Iléṣà, Ọ̀ṣun State.
Ìlú kan ló ń jẹ́ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ àdúgbò ní Ìmọ̀. Iléṣà ní ìlú. Ìmọ̀ Iléṣà ní Jẹ̀bútú ti wá. Wọ́n máa ń kí wa ní èrò oko, èrò ọ̀nà, gbogbo èèyàn wá bá wa kí Jẹ̀bútú rèé. So ibẹ̀ ni wọ́n ti wá mú orúkọ yẹn jáde, Jẹ̀bútú. So Jẹ̀bútú in English means riches.
Riches.
Jẹ̀bútú ire.
Kórìí mi kó má ṣe àìgbé mi dé Jẹ̀bútú rè o.
Bẹ́ẹ̀ni.
Yorùbá náà máa ń sọ bẹ́ẹ̀ dáadáa. Ṣe tíátà, Ẹ lọ kọ́ nílé ìwé ni?
Bẹ́ẹ̀ ni.
Àbí ẹ̀kan tí ẹ̀kan mú lórí títì, bí ògbó ṣe ń ṣe, bí Fẹ́mi Adébáyọ̀ ṣe ń ṣe, Ọládé Adékọ́lá, Lateef Adédìméjì àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wù yín ní, àbí òun ló ṣe jẹ́ gan?
Láti kékeré kò fi bẹ́ẹ̀ wù mí, àmọ́ ńgbà tá a dé iléèwé ẹ̀kọ́ gíga, òun ló wá wù mí. So èmi lọ kọ́ iṣẹ́ tíátà ní iléèwé ẹ̀kọ́ gíga.
Gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́.
Bí akọ́ṣẹ́.
Àwa tiẹ̀ gbọ́ pé bàbá yín fẹ́ kẹ́ ẹ ṣe law.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ló faramọ́ díẹ̀. Ṣé ilé ìrẹ̀ dáwọ̀ lẹ́nu lé pé, "Ah, irọ́, ọmọ mi ò lè ṣe tíátà o"?
Ẹ mọ̀, ìgbà míì tí ọmọ bá ti nífẹ̀ẹ́ sí nǹkan, ó máa fẹ́ ṣiyèméjì, àwọn ìgbà bí akíkú lọ ṣe eléyìí náà. So ìgbà tí mo dẹ̀ dé iléèwé ẹ̀kọ́ gíga University of Ibadan tí mo dẹ̀ bẹ̀rẹ̀, ọkàn bẹ̀rẹ̀ sí ní fà sí eré orí ìtàgé, ń bẹ̀rẹ̀ sí ní like ẹ̀ díẹ̀díẹ̀. Nígbà tó dẹ̀ yá, bàbá gba kámú, ìyá náà dẹ̀ gba kámú.
Lẹ́ni ńkọ́?
Well, lénìí, pẹ̀lú bí èèyàn ṣe jẹ́ gbajúmọ̀ òṣèré,
ìlú mọ̀ọ́ká.
Kò sí ni ẹni tí àwọn òbí ẹ̀ bá ti rí tó ń ṣe dáadáa, tí àwọn èèyàn náà tó dẹ̀ nífẹ̀ẹ́ sí, kò sí ni wọ́n máa, àwọn náà máa nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe. At least wọ́n á mọ̀ pé nǹkan téèyàn lọ kọ́ ní iléèwé ẹ̀kọ́ gíga, kì í ṣe pé eré èèyàn ni èèyàn lọ ṣe ní iléèwé ẹ̀kọ́ gíga.
Ẹ ṣe mi pé ọ̀tọ̀ ni kí á kọ́ṣẹ́mọṣẹ́ nílé ìwé, ọ̀tọ̀ ni kíyàn dé ìgboro, kíyàn dé àárín ọgbà, kí ọgbà kí wọ́n gbà sínú ọgbà, kí wọ́n máa ṣe kí èèyàn di ìlú mọ̀ọ́ká.
Bẹ́ẹ̀.
Àwọn kan tẹ̀sán pé lẹ́yìn táwọn bá nípa àwọn tẹ̀ ti parí ní school tán, àwọn á tún darapọ̀ mọ́ àwọn kákọ́ọ̀sì kan, àwọn akọ́ ń bẹ̀, kí èèyàn tó di pé bí àwọn á di ẹni tí wọ́n ń lò, tí wọ́n mọ̀. Ǹjẹ́ ìlà orílẹ̀ kọjá?
Ní tíẹ́tà tí èmi kọ́ ní iléèwé ẹ̀kọ́ gíga, mo là kọjá náà. Gbogbo nǹkan téèyàn bá kọ́ ní inú ilé ìwé kọ́ ni gbogbo ìmọ̀. Téèyàn bá bọ́ síta náà, ó ní àwọn nǹkan tí èèyàn tún máa rí mú, téèyàn tún máa kọ́ sí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kì í ṣe gbogbo èèyàn tí ó ń ṣe eré orí ìtàgé ń sìn ló lọ kọ́ ní Ní school.
sùkúù.
So ìyẹn túmọ̀ sí pé èèyàn lè kọ́ ní iléèwé ẹ̀kọ́ gíga, èèyàn dẹ̀ lè kọ́ ní orí títì náà. Theatre deals with creativity. Bó bá ṣe lè mọ̀ sí, bó bá dẹ̀ ṣe lè deliver sí, òun ni àwọn èèyàn mọ̀. So tí èèyàn bá rí lórí títì, ó rí náà nìyẹn. Tí èèyàn bá dẹ̀ rí ní iléèwé ẹ̀kọ́ gíga, déédéé ni.
Nínú Eré àtìgbàdégbà tẹ́ ń ṣe lórí DSTV, Junior náà ni ẹ̀ ń ṣe ń bẹ̀. Nínú ẹ̀nà káràkítà yín náà ni ẹni tí tó ń kẹ́kọ̀ọ́ iṣẹ́ tíátà nílé ìwé.
Iṣẹ́ tíátà.
Ó sì jẹ́ pé yẹn náà ẹ̀yin lẹ mú bẹ́ẹ̀ ni, àbẹ́ni tó ní fíìmù lóní ó yà nǹkan tó lọ kọ́ ẹ̀ náà ni kò mọ ṣègbélárugẹ nínú bíi?
Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn aládùn, èmi kọ́ ni ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe Junior. Bẹ́ẹ̀ nìkan táwọn èèyàn mọ̀ nìyẹn.
Àìmí kò mọ̀.
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú. So ẹni tó bẹ̀rẹ̀ pẹ̀lú photography ló fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Àmọ́ èmi sì wà ní 400 level, mò ń ṣeré ń tèmi. Ẹ mọ̀, àwọn kan mọ̀ mí, àwọn tó jẹ́ àwọn senior colleagues. So ó wò pé, "Ah, bọ̀bọ́ yìí dẹ̀ wá dá o." So ó wá mú mi wá sí Inú àwọn aládùn.
inú ẹbí aládùn.
Àmọ́ o, the first Junior, gbogbo èyí tí wọ́n yà, wọ́n da gbogbo footage yẹn nù ní o.
Nígbà tí wọ́n rí àrà tí ọmọ wọn, ọmọ Jẹ̀bútú Tó ń dá.
tó ń dá. So torí ẹni yẹn, character tí àwọn fẹ́ jẹ́ kó máa ṣe, nǹkan tí àwọn fẹ́ jẹ́ kí ó máa present, nǹkan ló ń ṣe.
kọ́ ló ṣe ń gbà
Ẹni yẹn ó cold, ó gentle, ó ṣe ẹni tí Kò ní
Kò ní àrékèrèkè. Kò ní àwọn ọgbọ́n oríṣiríṣi tí wọ́n máa ń lò.
So ló ṣe wípé ìgbà tí ó dẹ̀ jẹ́ pé theatre náà lèmi náà dẹ̀ ti wá, ó wòye pé àwọn nǹkan tí mò ń ṣe ní orí eré yẹn, nínú eré yẹn, ó wòye pé káwọn kúkú kọ́ ẹ pé Junior, theatre náà ló ń study, kó bá lè máa lo àwọn ọgbọ́n àrékérekè àti pátá ẹ̀kọ́ fún máa lọ́wọ́ bàbá ẹ̀.
Ìjọ wa ni Junior máa parí lá graduate nínú fíìmù yẹn?
Junior ò lè láéláé graduate.
Kí ló ṣẹlẹ̀?
Bí Junior 40, ó sì máa ṣe pátá, kò dẹ̀ ní graduate náà ni.
Nínú àdó.
Ẹ̀gbọ́n ẹ̀ ti graduate, àbí àbúrò ẹ̀ ti graduate, in fact, ó ti lọ sí medical school, in fact kò ní pẹ́ marry. Àmọ́ Junior, ìpátá tó máa bá kú náà nìyẹn.
Tá bá ní ká wo eré yẹn dáadáa, àbí ká tiẹ̀ tó lọ síbẹ̀, ẹ̀yin wa tí ẹ̀ wá káàkiri àgbáńlá ayé, orí ètò náà ni àwa ò máa ní ìmọ̀ wọn ní ètò náà ní ìmọ̀ ẹni tí agbára lè ní tí a bá ń gbọ́. Mo Fẹ̀yìntọ́lá Olúwa Jẹ̀bútú ni mo fi ń tọrọ fún gbogbo wa pé gbogbo wa náà ní kí orí gbédé jẹ̀bútú ọlá, jẹ̀bútú ayọ̀. Kí á padà sórí ìbéèrè mi. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀, A rí Mọ́mí Junior, a rí Jùmọ̀kẹ́, a rí oríṣiríṣi. Nígbà tó yá ni wọ́n pàwọ̀dà, àwọn tá à ń rí kọ́ là ń rí. Kí ló fà á? Bó la ṣe bára wa níbi tá a bára wa lónìí?
Ẹ ṣe rí ẹ, ní life tá wà yìí,
Ayé tá a wà.
Láyé tá wà yìí, àwọn èèyàn máa ń grow, wọ́n dẹ̀ máa ń lọ sí ibi tí orí bá gbé wọn lọ. Ìgbà míì wà tó jẹ́ pé tí àwọn èèyàn bá ń ṣe show tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn factors kan wà tó máa ń mú wọn kúrò lórí show yẹn, bíi pé wọ́n gbéyàwó. Nígbà míì, ìgbà míì wà tó jẹ́ pé ó lè jẹ́ pé wọ́n fẹ́ lọ sí ìlú èbó láti Fẹ́ relocate, wọ́n fẹ́ jápa.
Wọ́n fẹ́ relocate. Wọ́n fẹ́ lọ máa ṣàtìpó lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ ni. Ìgbà míì dẹ̀ tún wà tó jẹ́ pé ní eré tá à ń ṣe yìí, owó náà lè fà á tó jẹ́ pé àwọn míì lè kúrò ní.
Lẹ́yìn òní gbọ́ rẹ ní yé.
Bẹ́ẹ̀ ni, láì gbọ́ra ẹni yé. So owó lè fà á, ẹlòmíì lè fẹ́ lọ sí ìlú òyìnbó, ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ pé ìgbéyàwó àbí other factors ó lè fà á. So ara àwọn ìdí tó jẹ́ pé ní ìgbà míì wọ́n ti change àwọn tó ń ṣe Mọ́mí Adùn, Jùmọ̀kẹ́ àkọ́kọ́.
Jùmọ̀kẹ́ àkọ́kọ́.
Even gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, kì í ṣe Ralph, Mr. Ralph Níyì ló ń ṣe doctor tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ó lẹ́ni kọ́kọ́ lò.
Bẹ́ẹ̀ ni, ó lẹ́ni kọ́kọ́ lò, orúkọ wọn ni Rọ́pò Ewé Ńlá.
Sọ́n da fúdèjì náà nù ní àbáwò?
Rárá, rárá.
Wọn ò dá yẹn nù.
Àwọn yẹn, wọ́n bá wa ṣe season 1, wọ́n ṣe season 2. Bàtà ṣe season 3 ni Mr. Ralph bẹ̀rẹ̀ pẹ̀lú wa.
Ó lè ṣe àwà pẹ̀lú yín dì sí báyìí.
Nísìnyìí.
Èyí tí wàá wà lórí ibẹ̀ yẹn, ó tọ́dún mélòó?
Èmi ti wà ń bẹ̀ báyìí, ó ti tó 7 years.
Ọdún 7.
Bẹ́ẹ̀ ni, ọdún.
Ẹ sì lọ.
Bẹ́ẹ̀ ni.
Tí wàá gbọ́ pé ẹ̀yin náà ẹ ti bínú fi set lẹ́ǹgbà kan, ṣé bẹ́ẹ̀ ni àbí àbọ̀rọ̀ orí títì lásán ni?
Ẹgbàá mi, ọ̀rọ̀ orí títì náà, òótọ́ díẹ̀díẹ̀ máa ń wà ń bẹ̀.
Ẹ ti fẹ́ lọ rí.
Ẹ, mo ti fẹ́ lọ rí. Iṣẹ́ rí, Àwọn Aládùn jẹ́ eré tó yẹ pé ó kọ́kọ́ gbé mi jáde. Ibẹ̀ lèmi ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Òun gan ni àkọ́jẹ́ ewé.
Bẹ́ẹ̀ ni, òun lèmi ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Bí mo ṣe ń kúrò ní yunifásitì ni mo bẹ̀rẹ̀, ni mo kọ́kọ́ ṣe Àwọn Aládùn.
Tẹ̀sí ń gbowó.
Bẹ́ẹ̀ ni, tá a sì ń gbowó ń gbà yẹn. Ẹ̀yàn gbà yẹn, ọrùn sì tìrín gbà yẹn.
Ọrùn ti kí báyìí, òrùka kan ti wà lọ́wọ́. Ẹ jẹ́ káwọn rí nílé, ẹ jẹ́ káwọn rí pé tó wà ń bẹ̀ o.
Ẹ má worry, Kalẹ̀. So ìgbà yẹn, ìgbà tí ẹ̀ bá dẹ̀ ti ń dàgbà sí i, ẹ mọ̀, èèyàn gbọ́dọ̀ mọ àwọn nǹkan kan. Tí èèyàn bá ti ń bọ́ sórí títì, tí èèyàn ti ń rí pé iye tó ń ta gàrí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ́ ló ń tà ń sìn yìí, èèyàn náà máa lọ bá production, á sọ fún ẹ pé ẹ wá o, iye tí mò ń gbà ní 2015 kọ́ ni màmá gbà ní 2018. Nǹkan ti yàtọ̀. But ìgbà míì, àìgbọ́ra ẹni yé ó máa ń fà á. Then ṣe rí, production quality náà wà ní ara àwọn ìdí tí èèyàn lè fẹ́ fi production lẹ̀. Ṣe rí, tí ó bá ti ń change àwọn èèyàn jù, ó lè má jẹ́ pé actor nìkan ló ń lọ, script, àwọn tó ń kọ script náà lè lọ, àwọn tó ń design set náà lè lọ.
Àwọn náà lè lọ.
So ìgbà míì tí èèyàn bá ti ń ah, kíní yìí ó ti
Àwọn tó ń gbọ́ náà lọ́wọ́, ṣàkọ́ náà lè lọ, tẹ́lẹ̀ náà lè lọ.
Ó lè lọ.
Ah, ó ṣeé ṣe tàbí kan lè lọ, nǹkan tí wọ́n ń yà yìí.
Ẹni tó wà nídìí kámẹ́rà náà lè ní pé òun ò ṣe mọ́. So ìgbà míì wà tẹ́ pé tẹ́ bá ti ń rí, ah, ẹni tó ń ya kíní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bóyá máa ń ya lílé yìí, a dẹ̀ ti mọ style àti wà use mọ́ bọ́n sì yí, nǹkan ti yàtọ̀. Ẹni tó ń gbé wá, ó kàn lè jẹ́ pé ibìkan ló máa gbé kámẹ́rà sí, ẹ ṣe àṣẹ ń bẹ̀. Ìgbà míì wà tẹ́ pé wọ́n kàn lè ní pé ẹ Junior àti Sẹ́gbó ẹ kàn dúró síbì kan, wọ́n á mú angle yẹn tán, bá dẹ̀ ti mú tán, ẹ mọ̀.
Ẹ̀yin sì kọ́ṣẹ́ mọṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, mi dẹ̀ kọ́ṣẹ́ mọṣẹ́.
Ẹ mọ̀ nǹkan tó yẹ.
Bẹ́ẹ̀ ni, ibi tẹ́mi dẹ̀ kọ́ṣẹ́ mọṣẹ́ dé, mímọ̀ ẹ pé kámẹ́rà gbọ́dọ̀ tẹ̀lé actor ni, kì í ṣe pé kí actor máa wá kámẹ́rà kiri, ẹ mọ̀. So ìgbà míì dẹ̀ wà tẹ́ pé ẹni tó wà lẹ́yìn kámẹ́rà, nǹkan tó ń kọ́ nìyẹn, kó kọ́ ra gbé kámẹ́rà síbì kan. So ìgbà téèyàn bá ti, ẹ mọ̀, téèyàn bá ti dàgbà débì kan, yẹn máa fẹ́ explore, you want to do something different. So ìgbà míì wà tẹ́ kí yẹn bá dẹ̀ ti wà, wọ́n bí àtẹ ti wí pé àwọn ò lè ṣàtúnṣe sí olùwẹ̀ lè ní kó ń fẹ́ lọ. So ara àwọn ìdí.
Ṣùgbọ́n báyìí, ẹ ṣì wà ń bẹ̀.
Mo sì wà ń bẹ̀. Tó bá dẹ̀ nípa àwọn tó fẹ́ ṣe, mo sì lè ṣe.
Báyìí àbí?
Bẹ́ẹ̀ ni.
Tá bá ní ká sọ nípa àwọn èèyàn, nítorí ẹbí Adùn, Family ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé family ní lóòótọ́?
Yes, family ni wá. A mọ́ra wa dáadáa. Irú ẹni tó kọ́kọ́ play Jùmọ̀kẹ́ Adùn, tó jẹ́ Number one.
Number one.
Ìgbà tèmi wà Oyíndàmọ́lá Ọmọlé, but ó ti marry nsìn, so Oyinda Fatinikun lórúkọ ẹ̀.
Kí ló kọ rẹ̀? Oyin?
Oyinda Fatinikun.
Fatinikun.
Bẹ́ẹ̀ni. Ṣe rí, nígbà tí mo wà ní 200 level, òun wà ní 100 level.
theatre art.
The same university.
The same university. So òun ni ó ṣe jẹ́ pé a mọra wa dáadáa.
Ti ń pàdé ní department, ẹ̀ ń pàdé faculty.
àti bẹ́ẹ̀ ni, à ń pàdé ní faculty, àti wọ́n á ríra wa ní set. So ó jẹ́ kí connection àti bond yẹn ó jẹ́ kó strong dáadáa.
Bond yẹn ó strong dáadáa.
Then ẹni tó kọ́ play daddy wa náà is the director of Diamond FM ní University of Ibadan. So Mr. Rọ́pò Ewé Ńlá, àwọn náà dẹ̀ máa ń, ó yà pé theatre náà làwọn náà ti kúrò ní UI.
Parí.
So àwọn náà dẹ̀ máa ń wá dáadáa, wọ́n máa ń bá wa ṣe eré orí ìtàgé, wọ́n máa ń ṣe play dáadáa. So nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, tó jẹ́ pé àwa mẹ́ta yẹn, University of Ibadan láti kọ́kọ́ wá, so ó easy fún wa, ó rọrùn fún wa tó jẹ́ pé bí ìyá wa ṣe join wa, tó jẹ́ pé n ta like àjẹ́ family.
Bí ẹbí gangan ni.
Bí ẹbí gangan. But later Uncle Rọ́pò lọ, wọ́n mú Mr. Ralph wá. Mr. Ralph kò gbà wọ́n ní actor náà làwọn náà. So kò take time.
Torí Ìlọrin ló ń ti parí.
Bẹ́ẹ̀ Bí Ìlọrin ló ti parí, so kò take time.
Ìlọrin. Sùkúù tèmi nù. Sùkúù mi nù.
So kò take time at all tá a tún fi bond. By the time tá a fi máa ya season kan, everybody ti bond àti mọwọ́ ara wa. But ṣe mọ̀, subsequently, tó bá ti ń change èèyàn, tó ti ń change èèyàn, bond láàrin actor ó wà very very important. So tí ó bá ti ń change èèyàn jù, ó máa affect.
Nígbà tí Jùmọ̀kẹ́ àkọ́kọ́ lọ, mọ́mì yín náà òun náà lọ. Ìgbélé tiẹ̀ tó tiẹ̀ ó tiẹ̀ domi tútù sí yín lọ́kàn?
Bẹ́ẹ̀ ni.
Bó o ló ṣe rí ńgbà náà lọ? Ṣé tẹ miss wọn?
Ah, mo miss wọn dáadáa.
Kí ni ìgbéléwọ̀n tẹ fi miss wọn sí Jùmọ̀kẹ́ tí ó tún tẹ̀lé yẹn náà ti lọ? Èmi ìlà tún ní báyìí.
Bẹ́ẹ̀ ni.
Jùmọ̀kẹ́ mẹ́ta, ìwo lẹ miss jù, ìwo lẹ ń gbádùn jù báyìí?
Àkọ́kọ́ náà ni mo miss Jù, ó mo miss dáadáa.
jù.
Torí ìgbà míì gan, àwọn èèyàn gan máa ń wò pé à ń fẹ́ra wa. Èmi dẹ̀ ti mọ ọkọ ẹ̀ láti ìgbà tí mo ti wà ní 300 level ni mo ti mọ ẹni tó fẹ́ fẹ́. So bond yẹn wà, so mo miss ẹ̀ gan. Ẹni tó dẹ̀ play ẹ̀yà àkọ́kọ́ náà, mo miss wọn torí pé a ti dé level kan. Ẹ mọ̀, nínú story yẹn gangan, ìyá ló ń support Junior. Tí bàbá bá bá wí, ìyá ẹ̀ ló máa fà mọ́ra. Bàbá ló dẹ̀ ń support Jùmọ̀kẹ́. So ìyẹn tún jẹ́ kí a tún mọ́ra wa dáadáa. A máa ń jáde tá a bá parí iṣẹ́, a máa ń jáde, a máa lọ jẹun, a máa lọ wo movie.
Bí ẹbí náà tún ní o.
Bí ẹbí náà ló ṣe jẹ́. So ìgbà míì wà tó yẹ pé àwọn èèyàn gan máa ń refer Dr. Adùn as bàbá mi, pé ah, tó bá rí mi àti Dr. Adùn, wọ́n mọ̀ pé ah, bàbá àtọmọ. So torí ó bond yẹn wà. So mo miss the first one, mo miss second one, first bàbá, second mama,
First Jùmọ̀kẹ́, second Jùmọ̀kẹ́.
first Second Jùmọ̀kẹ́. Second Jùmọ̀kẹ́ náà, mo miss ẹ̀ náà dáadáa torí theatre náà lòun náà ti wà theatre. Ó sì wà ní school gan báyìí, ó dẹ̀ wà ní University of Ibadan. So àtijọ́ ṣe àwọn eré kan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kí ló tún gbóná kó ṣó fọlọ́kọ ni, àbó náà relocate, àbó fẹ́ relocate? Kí ló mú kúrò?
Owó gbà mí máa ń jẹ́ wàhálà, mo ti sọ.
Owó ni. Sẹ́gbowẹ̀ ń kọ́?
Sẹ́gbòwẹ̀ wà.
Ààrí Sẹ́gbowẹ̀ náà mọ́ lórí program yìí.
Ìyẹn Sẹ́gbòwẹ̀ sì máa wà lórí show. Ó kọ́ yẹ pé ìgbà míì wà tó yẹ pé actor náà máa ń busy. Ẹ mọ̀, a lè níṣẹ́ bíi méjì, bíi mẹ́ta pọ̀ tó yẹ pé à ń ṣe, tó yẹ pé ó lè má jẹ́ kí a wà ní.
Ká máa fi wo ìní, ká máa fi rojọ́ lórí ọ̀rọ̀ Ẹbí Aládùn. Tá a bá sọ náà, torí bẹ́ẹ̀ náà ni ayé ti mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá ní ká kó tán ní àkótán lákòótán ẹ̀, oore wo ni program ẹ̀ ṣe fún yín in terms of face níta lẹ́nìí, ọlá, àrísìkí àti ìgbà ojúmọ̀? Kí ni ohun tí ẹ rí?
Ṣe rí, Àwọn Aládùn jẹ́ platform tí èèyàn fi lè jẹ́ kí èèyàn mọ bí actor ṣe dá sí. Nígbà tí mo bẹ̀rẹ̀, ìgbà míì wà tó yẹ pé ní filmmaking, professionalism wà, tó yẹ pé àwọn ibì kan wà tó yẹ pé àwọn kankan wà tó yẹ pé wọ́n ní kọ́ ẹ̀. Àwọn Aládùn jẹ́ ibi tí mo ti kọ́kọ́ mọ̀ Practical, trials and errors, mistake, tó yẹ pé tó bá wá dé ta, mo ti mọ̀ pé mo ti mọ̀ débi bí kò nídìí kọ́ ṣẹ̀ṣẹ̀ máa kọ́ mi.
practical gidi.
Nígbà tí mo wà ní theatre, wọ́n ò kọ́ wa ní close up shots, wọ́n ò kọ́ wa ní wide shot, wọ́n ò kọ́ wa ní medium, wọ́n ò kọ́ wa ní extreme close up. Wọ́n sọ fún wa pé tó bá ti pe action o, wàá dúró díẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kó ba lè fún editor ní chance láti cut. Àwọn Aládùn jẹ́ ibi tí mo ti learn ẹ̀ dáadáa. Wọ́n fún wa script, bí script ṣe ń rí. So ó jẹ́ oore kan Tí mo mú jáde ńbẹ̀, and nǹkan téèyàn bá dẹ̀ ti ṣe for 7 years, téèyàn bá máa data, tó bá máa ṣe other project.
Even medicine gan náà, ọdún 7 náà lè yóò lò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, èèyàn máa lọ́dún 7 ńbẹ̀. So ibì kan náà wà tó yẹ pé àwọn náà ti bẹ̀rẹ̀, wọ́n á ṣe practical, wọ́n á ṣe housemanship kí ọ tó ní pé, "Ok, doctor lélẹ̀."
Òṣèré wa tí a gbé wá lónìí, ẹ kú kalẹ̀ o.
Ẹ ṣe gan ni.
Tí a bá ní ká wò dáadáa, kò sí ni tí èèyàn bá tiẹ̀ kọ́ṣẹ́ mọṣẹ́ nílé ìwé alẹ́ nìkan tí a mú ní gbòógì pé, "Ah, mo like bí Ọládé ṣe ń ṣe. Ah, ọ̀gá Bello ló wù mí jù lérè pàmò wọn lèmi." Torí ẹ̀, ta lẹ̀yin mú gẹ́gẹ́ bí role model, ẹni tí ẹ̀ ń wo àwòkọ́ṣe ẹ̀ nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí?
Gbogbo wọn náà ni. Bẹ́ẹ̀ ni ṣe rí ẹ ní iṣẹ́ tá a wà yìí, yẹn máa mú gbogbo ẹ̀ ní. Bẹ́ẹ̀ ní ìṣe ṣe wàá mú, bẹ́ẹ̀ ní ìṣe ṣe wàá mú. Irú Ọdúnládé Adékọ́lá, mo like role wọn ní Oyènúsì tó ṣe. Mo like iṣẹ́ yẹn gan. So ó ní àwọn kankan tí mo mú lára wọn ní
As ọmọ líle.
Bẹ́ẹ̀ ni.
As ọmọ líle nínú.
Ẹ ní Jagunjagun, mo like role Lateef Adédìméjì àti báwọn ṣiṣẹ́ rí náà ní Àwọn Aládùn. Mo like bóyá máa ń change accent, mo like bóyá máa ń sọ Yorùbá. Fẹ́mi Adébáyọ̀ náà, ó ní àwọn kan náà tí mo máa ń mú lára wọn. Tá a bá bọ́ sí àwọn tó ń ṣe English náà, àwọn bíi Ramsey Nouah, àwọn bíi Olú Jacobs, ó ní àwọn kankan tí Àwọn náà ń ṣe tààmù.
àwọn náà ń ṣe.
Even ní àwọn tó wà lókèrè, àwọn Hollywood, ó ní àwọn kan náà tí a máa mú lára wọn. So bí ẹni tí bí òṣèré, òṣèré gbọ́dọ̀ máa study everybody. Nǹkan tí mo dẹ̀ máa sọ fún, mo dẹ̀ máa ń sọ fún àwọn tí wọ́n bá ní àwọn fẹ́ di òṣèré lọ́la pé gbogbo èèyàn nìyẹn máa ń wò.
táwọn náà ń bọ̀ wá.
Even wèrè tó wà lórí títì, wàá wò bó ṣe ń ṣe.
Torí ẹ̀ lè fi act bí wèrè ìjọ kan lórí set.
Ìjọ kan, wàá rí. Wàá rí lò.
Ká wá tún ká tún wò báyìí, kò sí kí èèyàn máa ṣẹ́ kan kí ilẹ̀ má fẹ́ pòrùrù ńjọ́ kan, kó fẹ́ súyàn, kí èèyàn fẹ́ lè sá, tó lóyìnbó á ní pé wo ló tó máa challenging fún yàn. Ṣé ó tiẹ̀ wáyé, ó ti wáyé bẹ́ẹ̀ rí? Role ló wà challenging tó ti come to you, you know tẹ́ ti come across rí?
Ó ní show kan tí mo ṣe ní 2020, 2021. Africa Magic ló ní. The executive producer àwọn ní James Omokwe. Orúkọ show yẹn ni Riona. Ó base lórí story tó wá láti Ìṣẹ̀kírí, àwọn tó wà ní Delta, and ó wá ó jẹ mọ́ ọmọ tí màmá ẹ̀ wọ́n kì í ṣe queen, wọ́n kò fẹ́ ọba kò fẹ́ wọn ni. So ọmọ tó bí òun ò kì í ṣe ọmọ tí ó yẹ kí wọ́n kò lẹ́tọ̀ọ́ sórí Kò lẹ́tọ̀ọ́ sí orí adé.
Kò lẹ́tọ̀ọ́ sórí sórí àpèrè àbí sórí adé yẹn.
So ó wà challenging fún mi láti, èmi dẹ̀ ní àkọ́bí nínú gbogbo àwọn ọkùnrin tí ọba bí. Èyí tí wàá ṣe last born, ìyẹn wá ní ó lẹ́tọ̀ọ́ sí Orí àpèrè.
orí àpèrè.
So ó wà challenging.
How?
Because báwo ni ìwọ ṣe máa jẹ́ first born tó jẹ́ pé èyí tí ó wà ní
tó wà lẹ́yìn lẹ́yìn ló wá lẹ́tọ̀ọ́ sí nǹkan tó lágbára?
lẹ́yìn lẹ́yìn Lẹ́tọ̀ọ́ sí nǹkan tó lágbára. Ìyẹn number one. Number two ni pé èmi tí mo jẹ́ ọmọ Yorùbá tí mo ń ṣe Ìṣẹ̀kírí, ìyẹn ní láti adapt culture wọn.
Àti èdè wọn.
Àti èdè wọn.
Lóò èdè fẹ́ẹ̀ jọra wọn ṣẹ́ mọ̀.
Ó fẹ́ jọra wọn.
Ọmọ mi, àwọn alẹ́ Ọmáwùmí.
Ọ̀máwùmí, orúkọ náà fẹ́ jọra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà míì, bó ṣe ń sọ̀rọ̀ gan, ó jọra wọn. Irú ọ̀rọ̀ kan wà tí ẹnìkan sọ, ó ní, "Ṣẹ́ má ṣe é, má jẹ́ kọ́mọ méjì kú lọ́wọ́ mi lọ́núwé." Yẹn ni pé má ṣe é, má jẹ́ kí ọmọ méjì kú lọ́wọ́ mi. Èdè jọra wọn, ṣùgbọ́n bó ṣe máa sọ ó yàtọ̀, orúkọ náà ó yàtọ̀, nǹkan tí wọ́n ń wọ̀ ó yàtọ̀. So èèyàn gbọ́dọ̀ portray.
So kò fi bẹ́ẹ̀ rọrùn rárá.
So kò fi bẹ́ẹ̀ rọrùn. So àwọn kankan wà tó yẹ pé wà challenge. Ìgbà míì wà tó yẹ pé tó bá jí làárọ̀ kùtùkùtù, wà wò pé ṣé nǹkan tí mo fẹ́ ṣe gangan lílé, àti pé gbogbo àwọn lines tí wọ́n kọ fún wa, o gbọ́dọ̀ follow ẹ̀ in toto.
Ẹ sì ṣerú ẹ̀ rí?
No, Wọlé Ṣóyínká ló máa ń ṣerú ẹ̀.
Ok, nínú àwọn play, àwọn, ok, àwọn plays wọn, ok.
Àwọn plays Wọlé Ṣóyínká, nǹkan tó bá kọ síbẹ̀ ló gbọ́dọ̀ sọ. O ò gbọ́dọ̀ fi kún, o ò dẹ̀ gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀.
Ara àwọn nǹkan tí Yes, ara nǹkan tí mo learn nígbà tí mo wà ní theatre náà nìyẹn.
Ṣe wí nǹkan ẹni.
Àwọn kan wà tó yẹ pé tó bá kọ script, wọ́n expect pé kó internalize ẹ̀, kó fi nǹkan míì kún. Àwọn kan wà tó yẹ pé nǹkan tó bá kọ, bó ṣe máa sọ náà nìyẹn. And I'm happy and I'm glad that I've done about three or four Wọlé Ṣóyínká plays and I was major in those plays. Jẹ́ kí n gbà mí wà tó yẹ pé tẹ́ bá ti bẹ̀rẹ̀ báyìí, tẹ́ bá ti sọ nǹkan tí ò bá ti sí nínú script báyìí, tó yẹ pé àwọn ló ń direct báyìí, wọ́n á ní pé, "Go back."
No, Ṣóyínká gan?
Ṣóyínká go, yes, àwọn náà máa ń direct àwọn plays wọn.
Ẹ ti yọrí aníwò mi wò ó rí.
Bẹ́ẹ̀ni. Ó ní play kan tí wọ́n direct ní Broad Street, Freedom Park, Beatification of Area Boy in 2015-16.
Ṣóyínká gangan.
Àwọn ló direct ẹ̀, tó yẹ pé mo dẹ̀ play area boy yẹn. Tó bá ti ní pé action báyìí, màá ti sọ line, màá ti sọ, màá ti ṣe bí ọmọ Yorùbá, màá ti fi kún line, màá ní, "Go back."
Take it again.
Àti fi kún line, àní, "Go back." Tí ìgbà tí mo máa ṣe bí nine nine go backs, wọ́n ṣe wá sọ fún ẹ pé bó ṣe kọ́ síbẹ̀ òun ni.
Sọ pé ìyẹn di àgbérùgbésọ̀ nìyẹn o.
Gbérùgbé sọ.
Ẹ sì rí ṣe.
Bẹ́ẹ̀ ni, agbọ́dọ̀ ah, wàá rí ṣe. Wọlé Ṣóyínká ni. There is nobody that will not be proud to have Wọlé Ṣóyínká on his CV. Yes.
Lẹ́yìn ìtàbáníkà ní ká ṣègbéléwọ̀n ohun tí ó ti rọ̀ sọ̀mọ̀ sí Junior lápò pẹ̀lú gbogbo àwọn Wọlé Ṣóyínká tẹ́ dárúkọ yìí, ẹ ti lówó gan fa.
Ah ah. Net worth $1 million.
Amen. Tá a bá wò dáadáa, ẹ kọ́ṣẹ́ mọṣẹ́ nílé ìwé, ẹ tún mú torí ta, ẹ mú tinú ilé, ẹ mú ti gbogbo ẹ̀. Eré Yorùbá nìkan lẹ̀ ń ṣe ni àbí bò ni?
Ah, mo ń ṣe méjèèjì pọ̀ ni.
Ẹ̀ ń ṣe olóyìnbó?
A ṣe Yorùbá, a ṣe olóyìnbó.
Bí series àbí?
Bẹ́ẹ̀. Series a máa ti ṣe film.
Ìwo lẹ ti ṣe? Ìwo lẹ ń ṣe gan?
Ẹ ó nìkan tí mo ṣe recently ní June, The Thing with Feathers, Tekno ló ní àti Káyọ̀dé Kasum. Ìyẹn wà lórí YouTube, it's just a short film. Ó ní series kan náà tí mo tún ṣẹ̀ṣẹ̀ parí, Masquerade of Aniedo. Ìyẹn purely Igbo ni, wà á sọ English bẹ́ẹ̀, a sì máa fi àwọn Igbo nìkan náà.
Ẹ sì ń sọ Ìgbò ń bẹ̀ náà?
A máa sọ Igbo. Wọ́n á kọ́ wa.
Ìwo lẹ tún ṣe?
Ó tún ní Riona tí mo ṣe náà, mo dárúkọ yẹn náà. Mo ṣe Face to Face náà.
Títí wá.
Títí yín.
Iléeṣẹ́ wa.
Media, mo ṣe Face to Face àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
That's Then lórí Face to Face yẹn, bó ni experience yín?
Ah, Face to Face ò easy.
Kí ló ṣẹlẹ̀ tí ò easy? Torí kí ni ọ̀fọ́ ni, comedy sì ni.
Comedy sì ni. Ó ní àwọn kan tó wà ní Face to Face, wàhálà wọn pọ̀. Wọ́n àwọn òkè òkè màdé, irú àwọn básì, irú àwọn bàbá sílé.
Ok, ìyá sílé ńkọ́?
Ìyá sílé náà àti Malamisa, wàhálà wọn pọ̀ gan. Ẹ dẹ̀ mọ̀, Face to Face tún jẹ́ show tó yẹ pé ó dàbí family náà. Kò jẹ́ pé different people ló mú wá from different places. Landlord wà àtàwọn tó wá gbalé tó wá kọjú síra wọn. Wàhálà máa wà ń bẹ̀ gan. Irú àwọn ilé bẹ̀ yẹn, kò sí nǹkan tẹ́yìn ní pín. Ẹ máa pín kitchen, ẹ máa pín toilet, ẹ máa pín Ẹ tún máa pín mọ́tò.
Máa pín bedroom.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ lẹ́ máa pín. So o ò lè ní pé torí ìwọ nìkan ló ní, wọ́n á ní pé àwọn náà fẹ́ lò, wọ́n á gbé mi débi kan, wọ́n á gbé ó yẹn jẹ́ character tí èmi ń play. Collins ní character tèmi ní Face to Face.
Character tí Latif play ń gbà kan.
Nígbà tí Latif play gbà kan lèmi ń play nsìn.
Ẹ ṣé gan.
Character tó ní OCD, ó like ìmọ́tótó, kí gbogbo nǹkan neat, àmọ́ àwọn tí ó wà nílé ẹ̀, wọ́n ń ju ẹyin tó ti bàjẹ́ sórí mọ́tò ẹ̀.
Láti lè ṣe AK Media Concept, níbi tí a ti ń dábìí ẹ̀rọ àti ìrọ̀bí òwe, wọn ni ká pèlè fún yín o, pẹ̀sẹ̀ tẹ wá o.
Ẹ ṣé gan-an ni, iléeṣẹ́ AK Media, ẹ ṣé gan-an ni o fún gift tẹ fún wa yìí. Ẹ fún wa lóúnjẹ, Ọlọ́run á máa bọ́ yín o.
Àmín o.
Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín o.
Oyinmọmọ náà á máa lọ sókè. Culture, lifestyle and entertainment.
Amen.
Thank you very much.
Ká tó wá máa lọ, bó o ní Junior ṣe manage stardom àti àwọn obìnrin?
Ah, kò easy.
Fine boy rèé.
Wà fọwọ́ mú kan ni.
Ṣó ṣe é ṣe ṣá?
Ah, ó ṣeé ṣe.
Then àwọn female admirers gbọ́dọ̀ máa ń tò wọ́n sí, ọgbọ́n ò lè ń dá sọ̀rọ̀ wọn?
Ẹ téèyàn bá mọ ibi tó ń lọ, ó yẹ kí ó jẹ́ káwọn distractions out the window, because tí gbogbo gbogbo ẹja kọ́ ni èèyàn ń jẹ, kì í ṣe gbogbo ẹja lèèyàn ń mú. Tó bá ti rí kan tó dẹ̀ ti rí pé eléyìí ni mo fẹ́, ó máa help focus èèyàn, ó dẹ̀ máa help ibi téèyàn bá ń lọ.
Èyí sì ti mú kan báyìí.
Èmi dẹ̀ ti mú kan báyìí.
Bó o lè ṣe pàdé náà?
Ó ti tó mi.
Ẹ̀yin ṣáà mẹ̀bọ̀ díẹ̀. Bó o lè ṣe pàdé?
Àpàdé náà ni.
Lórí set?
No.
Àbí nílé ìwé?
Nílé ìwé ni.
Tó oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, pàápàá ẹni tí àgbéwá lónìí tí a bá ń gbọ́ Mofẹ̀yìntọ́lá, Olúwàjẹ̀bútú náà fún tọrọ kí Ọlọ́run bá kí gbé èmi náà dé Jẹ̀bútú wúre o. Gbogbo àwọn tí wọ́n ṣùgbọ́n lónìí rẹ̀ látòrí èèyàn mi dáadáa Victor Adúpẹ́ o, Ṣàkọ́ Akẹ́yìn náà o, tó lórí Tàòfíkì mi ọ̀wọ́n ọmọ Mọláìkẹ́ Àkọ̀ráyè, tó fi lórí Tẹ́rì Ayébọ̀ àti Ayọ̀bámi Adéròmú Kazeem ní orúkọ tèmi o. Mr Mọ́fẹ̀yìntọ́lá, ẹ̀ṣẹ̀un dáa kẹ́yìn náà wá o. Ọmọọba ní sàárẹ̀ Olúmọ ní èmi ni ọmọ Àjàlá ẹni, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ Ajíkànjẹ́ Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò, ọmọ Adéníyì lọ́jà àtòkò. Sàárẹ̀ dùn ó dùn gbọ́gbọ́n, ó dàbọ̀.